Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Wọ́n la gbé ọ̀gá lọ́wọ́lọ́wọ́ fún oore ọ̀fẹ́ tó fún ayé o. Ìwọ ni màá ń sọ ní ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe. A yìn fún agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ. A gbé ọ̀gá fún agbára tí ń bẹ ní orúkọ rẹ wọ Jésù. A yìn lógo fọwọ́ agbára náà. We thank you for the grace of your love. We thank you for the grace of your power. A gbé fọwọ́ agbára ìyanu rẹ tí Ọlọ́run fi hàn nínú ayé wa. Lord, we thank you. A yìn ọ́, Jésù gbọpẹ́. Jésù gba ìyìn. Wọ́n la gbẹ́kẹ̀lé, wọ́n la fi gbogbo ayé wa fún lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìyanu tòní àtọwọ́ agbára ńlá. Jésù gbọpẹ́, Jésù gba ìyìn. A ó yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà mi nígbà lákòókò nítorí pé mọ̀ pé we also have a program in the evening also. You can also join all over the world. Wherever you are, you can also join. But if you are here in London, I encourage you to be there. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Let's begin to thank him and begin to thank him, worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Let's begin to honor the Lord Almighty for what he has done for us. Ẹ ká yin Olódùmarè yìí, ọba tó pọ̀ nípa àtagbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára yìí. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Mẹ̀kàlíà nàrúṣà tálíàdà. Kòtò òun ṣèkéré mọ̀sọ́ntò ìmọ̀sẹ́ǹtìà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún àrà ńlá èyí tí ó fà ayé wa dá. Thank him. I want to exalt him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún ọ, ọba tó jẹ́ ibi ìsádi fún ayé rẹ sẹ́. Let's begin to thank him fọwọ́ agbára tí ó fi kàn ọ́, fọwọ́ ògo èyí tí ó fi hàn nínú ayé rẹ ní. I want to begin to exalt him. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I thank you. Ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ àpáta ayérayé, ìwọ ìjìnlẹ̀ fẹ́ bàbá. Olódùmarè ńlá, ìlà láàmà ṣáǹtà yàbò. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ yìí fún. Ohun gbogbo yìí fún. Ìwọ l'Alpha àti Omega. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ohun gbogbo, agbára mi, pa mi o. Somebody thank him. Thank him ibi tó bá ayé rẹ dé, ibi tó sì mú ayé rẹ lọ. Thank him for his love towards you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ agbára rẹ̀ nú ayé rẹ. Oore ọ̀fẹ́ ògo rẹ̀ nú ayé rẹ. Oore ọ̀fẹ́ ẹwà rẹ̀ lórí ayé ọmọ rẹ gbogbo. Let's thank him. Appreciate the Lord for God's grace, for God's love, for God's kindness towards you. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí nínú ayé rẹ sẹ́. I want you to thank him and exalt him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, Olúwa ṣé. Ọlọ́run mi ó ṣé. Ọlọ́run mi ó máa ṣé. Ọlọ́run mi ó máa ṣé. Ọlọ́run mi ó máa ṣé. Ọlọ́run á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹlẹ́dàá mi, mo gbé ọ ga. Wọ́n tó pọ̀ nípa àtagbára. I want to begin to exalt the Lord. Yẹ ká gbóhùn wá sókè ká yin Ọlọ́run yìí. Yẹ ká dúpẹ́ fún aládé ẹ̀hẹ́n àyàyàyàbá asàtójì nìníndìríà ṣàkántàlìmà ìsàtólìmẹ̀kẹsẹ̀ntìlẹ̀bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí, ọba tó pọ̀ nípa àtagbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Thank him, lift your voice and bless him. Thank him for all that he has done for you. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tó ti ṣe fún ọ. Dúpẹ́ fún ohun tó fi ayé rẹ̀ ṣe. I want to begin to thank him and exalt him. Thank you, Lord Jesus. O patata yàrá makuso tó lè mẹsẹ̀ntìá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ káyé rí ọmú. Wọ́n rò ó, Ọlọ́run ni ò jẹ́. Wọ́n béèrè fún, Ọlọ́run ni ò fi lé wọn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want to begin to thank him and bless his holy name. I want to begin to thank the Lord and worship his holy name. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, ọba tí òjòjú tì ọ́, ọba tí òjò dẹni àgbégbè.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Ìwọ la yìn, ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó máa ṣe o, Olùgbàlà ó máa ṣe o, Olùgbàlà ó máa ṣe o. Kábíyèsí mi ó ṣe o. Kábíyèsí mi ó ṣe. Kábíyèsí mi ó ṣe. Kábíyèsí mi ó ṣe o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank him. Thank him concerning your life. Dúpẹ́ nípa ayé rẹ. Ẹ ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Thank him about your life. Thank him concerning your life. Dúpẹ́ nípa ayé rẹ. Ọba tí ó fún ayé rẹ ní ìgbẹ̀yìn tó dáa. Ẹ o bẹ́ẹ̀ ni. Thank him. Don't look at what you are passing through now, because I know God will fulfill your dreams. Ọlọ́run yóò mú ìran rẹ ṣẹ. Thank you, Lord Jesus. Mo pé o ní mi lọ́kàn, bàbá. O sì ní èrò rere fún mi. I want you to thank the Lord pé ó ní ọ lọ́kàn. Ó sì ní èrò rere fún ayé rẹ. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé, "I know the thought that I have towards you, not of evil, but I will give you an expected end." Gbẹ́ fún èrò Ọlọ́run lórí ayé rẹ. Gbẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Thank him. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo yìn ọ́ o. O Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, thank you, Jesus. Ìyìn ògo yẹ ọ́. Ìwà lọ́lọ́run mi. Bàbá, ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọ́ba wọn ọba. Bàbá, ìyìn ògo yẹ ọ́. Kábíyèsí, ìwọ lọ́lọ́run mi. Ó ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọ́ba. Mo ní ògo yẹ ọ́ ògo. Ìwọ lọ́lọ́run mi, kábíyèsí.
Rẹ̀ fún tó ṣe. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé. Óyá, óyá, óyá o. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Oore ńlá tó ṣe nínú ayé rẹ̀ o. Óyá, gbé gasẹ́ o. Oore tó ṣe nínú ayé ọmọ rẹ̀ ni. Oore tó ṣe ní gbogbo ọ̀nà rẹ̀ ń kọ́. Kábíyèsí o ṣé o, Olódùmarè. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé. Óyá, óyá, óyá o. Ẹni bá ẹ kábíyèsí o ṣé o. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ọba tó gbé kú mi ìṣẹ́gun. Ọba tó ṣàánú ayé rẹ̀ ni mò ń wí. Ọba tó fi ẹ̀jẹ̀ rà ọ́ padà. Olódùmarè bàbá mi ńlá. Àǹdàyàbà, aṣáájú ogun, akẹ́yìn ogun, Olódùmarè ní bàbá mi o. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé. Óyá, óyá, óyá. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Èmi mòore rẹ̀, mo gbé Jésù ga o. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ó ṣe nínú ayé wa, ó ṣe nínú ayé ọmọ rẹ ni mò ń wí sá. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ó ṣe nínú ilé, ó ṣe nínú ọ̀nà, nínú ayé rẹ ni mò ń wí. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Èmi mòore rẹ̀, mo gbé Jésù ga o. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Mo fẹ́ kó ronú jinlẹ̀ fóore tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀ ni. Mo fẹ́ kó ro àtẹ̀yìnwá nǹkan Ọlọ́run mú ọ dé. Mo fẹ́ kó ronú jinlẹ̀ fóore tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀ ni mò ń wí. Ó bẹ̀rẹ̀ oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, enanada, oṣù kẹfà ló wà yìí. Ọba tí ò jẹ́ kí Sátánì kó rí ọ̀jẹ̀. Ẹni bá mórè Jésù, ó bá mi gbé ìyàtẹ̀. Ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Àwa mórè rẹ̀, àgbé Jésù ga o. Ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Kábíyèsí ọba gbogbo ayé. Olódùmarè bàbá mi o, bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Ọba wa ni Olódùmarè. Mo ní kábíyèsí ọba gbogbo ayé. Ọba lórí ayé wa o, bàbá ẹ ṣé gan. Ó pèsè ní gbogbo ọ̀nà sẹ́, ọba gbogbo ayé. Kábíyèsí ò jẹ́wọ́ agbára rẹ o. Ayayayayayaya. Kábíyèsí ọba gbogbo ayé. Ó yá, dúpẹ́, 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 dúpẹ́ bá. Mo ní kábíyèsí ọ. Ó yá, yìí fún òwe tó ṣe nínú ayé rẹ. Mo ní Ọba tó jẹ́ kó rí ìtìjú ayé. Ọba tó jẹ́ kí ẹ̀gàn ayé mú ọ. I want to begin to lift up voice and thank him. Ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Kí ló fẹ́ kí èèyàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ṣé owó ni ló fún ọ? Bọ̀ ó wá ọpẹ́ láti inú ọkàn rẹ. You want a grateful heart, appreciative heart. That's what he needs from you. Kó o ronú jinlẹ̀, kí èèyàn wò ó and return all the glory back to him. I want to begin to thank him. Thank him because he cares for you. Thank him because he loves you. Dúpẹ́ nítorí pé ó wà ń bẹ̀ fún wa. Ẹ̀yìn tí kò máa ṣe pé Olúwa tó wà nípa tiwa. Ah, kí là bá wí lónìí o? Ọ̀tá fẹ́ dojú nǹkan délẹ̀ yányán. Ọ̀tá fẹ́ bà á jẹ́. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó rọ́wọ́ yọ. Ibi tó wà yìí tó ṣe sọ pé ọ̀tá ọ̀fẹ́ kó tiẹ̀ débẹ̀. Tí ò bá ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run. Tí ò bá ń ṣe àánú Olódùmarè. Èyí tó kó ayé wa yọ. Ọba tó wà nípa tiwa, ọba tí òjòjú ó tì wá. I want to begin to exalt him and magnify him. Ọlọ́run mi, mo yìn ọ́. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, fún àǹfààní ńlá tí mo rí gbà, fún ìṣẹ́gun tí bẹ ní orúkọ rẹ. I want to begin to thank him. Ìwọ ni mo gbéga lọ́wọ́lọ́wọ́. Ìwọ ni mo yìn lógo. Alpha àti Omega. Ìwọ agbára wa. Ìpìlẹ̀ṣẹ̀ ohun gbogbo. Ìbẹ̀rẹ̀ rẹ̀. Àhá màkó pàtà òpin rẹ̀. Ó mùkólì mẹ́sàìdá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. O ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò jẹ́ káyé rí ẹ mú. Ọba tí ò jẹ́ kí ẹ wọ́n rò ó, Ọlọ́run ni ò gbà. Wọ́n béèrè fún, Ọlọ́run ni ò fi lé wọn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe lé inú ayé rẹ o. Ẹ òun bẹ́ẹ̀ dúpẹ́ lẹ́ni tó ṣe inú ayé rẹ, inú ayé tó ṣe lé inú ayé rẹ. Èyí tó ṣe lé inú ayé wa. Èyí tó ṣe lé inú orílẹ̀ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Óyá, óyá, o ṣé o. O ṣé bàbá. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o. O ṣé bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Óyá, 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 óyá o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Mo dúpẹ́ lórí ọmọ o. O ṣé ọba tó gbà wá láṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o. Óyá, óyá, óyá o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Mo ní o ṣé bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Óyá, óyá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. O ṣé kábíyèsí bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Olóyó ọba tó tóbi jù. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ṣé o. Óyá dúpẹ́ rẹ. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ṣé o. O ṣé bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Óyá, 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 óyá o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Kábíyèsí, o ṣé o. Olódùmarè bàbá ńlá. Ọpẹ́ yẹ ọ́, yìn ọ́, yìn ọ́ Olódùmarè bàbá mi. Kábíyèsí ọba tó pọ̀ nípa Dandan ó ti pọ̀ jù. Oore tọ́lọ́run ṣe fún ayé wa, tó ṣe inú ayé ọmọ. We can't count it, it's more than numbers. Ṣé àlàáfíà ni? Ọ̀pọ̀lọpọ̀ kò sígbà tí Ọlọ́run, ojoojúmọ́ Ọlọ́run ń ṣeré fún wa. Every day of our life, God is in doing great things in our life. Sátánì fẹ́ kéèyàn sùn kó mọ́ jí mọ́, ṣùgbọ́n òun jí. Sátánì fẹ́ kó ojú oúnjẹ yẹn kó sápá olúwẹ̀ lórí. Sátánì fẹ́ kó kéèyàn rìn títì kí mọ́tò gbà. Sátánì fẹ́ kéèyàn rìnrìn àjò kó má padà wálé. Èrò rẹ̀ nìyẹn. Òun ni Ọlọ́run sọ pé ó differentiate èrò tòun. Ó ní, "My thought for you is for good, not of evil." Ṣùgbọ́n èrò Sátánì pé kí ibi yẹn kó ṣàṣẹlẹ̀ ṣáá ni, because he has not good things to have for your life. So Ọlọ́run dẹ̀ wá ń ṣe orin ẹnu ayé wa every day. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ nígbà mi á kọ̀ dìde lórí bẹ́ẹ̀dì gbàsàkàtà jẹ́ yá máa nára. Èèyàn tẹ̀lé mọ nǹkan tó ṣẹlẹ̀. Tọ́lọ́run bá ṣe ọ lójú ohun tó yí ọ ká tó wá tó gbà láyè, ẹlòmíràn gan orí bẹ́ẹ̀dì yẹn kò ní sùn mọ́. Tọ́lọ́run bá ṣe ọ lójú láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ńgbà mi tó ń wò pa ilé mi nà àti pásítọ̀ ilé mi rèé, ẹlòmíràn gan yóò gbé báàgì ẹ̀, yóò sàjáde mẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ó ṣà ń jagun yẹn, wọ́n ṣà máa gbégbé àlàáfíà, wọ́n ṣà máa ṣe èmi ṣàfihàn lẹ̀ fún mi, fi gbogbo yẹn lẹ̀ fún mi, jẹ́ kí mi máa bẹ rìnrìn yẹn. O á lè wò lọ́jọ́ kan kó sọ pé ó máa ṣe o, ó máa ṣe fún tó ń ṣe fún mi. Even though mi tiẹ̀ fojú rí, ó ní bí ohun tiẹ̀ tó ń ṣe tí ò ṣe yí ọ, tó ò tiẹ̀ fojú rí báyìí, ó ń jàjà fún ọ, torí ọ̀tá ò ṣíwọ́ ṣẹ́ pé Sátánì ṣíwọ́ ṣẹ́ yẹn níbo kò ṣíwọ́ ṣẹ́. Sátánì ò ṣíwọ́ ṣẹ́, ó sì ń ṣiṣẹ́ lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ láyé àwọn tó ń bàjẹ́, ó ti bà ayé àwọn kan jẹ́ láàárọ̀ yìí, kò ní rí tiẹ̀ bàjẹ́. Ó ti dojú ayé àwọn kan délẹ̀ láàárọ̀ yìí, kò ṣíwọ́ iṣẹ́, ó ń báṣẹ́ lọ ní. Ó lóun ń bọ̀ látòkè ni, òun lọ ní, ó ń bọ̀, ó ń lọ, ó ń lọ. Níbo ló ti ń bọ̀? Ó ní òun lọ látòkè sọ́lẹ̀ ní. Ó wẹ́n tí òun ó ní is roaming like a wounded lion. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣeun for what you have done for me. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, mo tọ̀ wá, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi. Don't let my sin deny me. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ sọ fún Jésù màkàtà tẹ́ka payáyà lè zunto kó prendo sàtáyàbò. Ẹ pe orúkọ, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Olúwa, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo ké pè ọ́, ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ní orúkọ Jésù, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run alààyè, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Don't let my sin deny me of my prayer before you. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì. Mo tẹríba níbi tí ẹ̀jẹ̀ ti ṣàn. I bow where your blood has been shed for me. Mo tẹrí ọkàn mi bá níbi tí ẹ̀jẹ̀ rẹ ti ṣàn fún ayé mi. Mo tẹrí ọkàn mi bá, mo tẹrí ilé mi bá, mo tẹrí ayé àwọn ọmọ mi bá níbi tí ẹ̀jẹ̀ rẹ ti ṣàn fún ayé wa lónìí. Let all our sin be forgiven. Olúwa, dárí àṣírí gbogbo àṣírí gbogbo jì and give me the heart for you. Láti fún mi ọkàn fún ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Give me heart for your love. Fún mi ní ọkàn fún ìfẹ́ rẹ. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà. The Lord should give the heart in obedience to him. Láti fún ọkàn tí ń tẹríba fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Fún mi ní ọkàn tán làpéǹtò torí máa ṣí ń dilẹ̀ bò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ọkàn sí ọ. Ẹ pe orúkọ Olúwa, fún mi ní ọkàn. Olúwa, fún mi ní ọkàn ọ̀tún. Ní orúkọ, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Làtẹ́kẹ̀lẹ̀ mo ṣáǹdìlẹ̀ bò pé kí Ọlọ́run kó yọ ọkàn rẹ sí mọ́. Olúwa, yọ ọkàn mi sí mọ́. Ẹ pe orúkọ ayé mi sí mọ́. Pe orúkọ Jésù kó yẹ ọ sí mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Káyé mi, káyé mi lè yìn ọ́ lógo. Fún mi lọ́kàn ọpẹ́.
Ọlọ́run fa àánú ọ̀nà mi. Ọwọ́ Ọlọ́run fa àánú ayé mi. Ọwọ́ tí ń mọ̀ fún oore rẹ̀. Ọwọ́ Ọlọ́run fa àánú ọ̀nà mi. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run parẹ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run parẹ́ nínú ayé mi. Whatever thing that is not of God in your life, kó bẹ̀ ṣe parẹ́ lọ́wọ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ọ̀nà rẹ gbogbo, kó bẹ̀ ṣe parẹ́. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, parẹ́ lọ́wọ́. Mayayaba oso tó ń dèrè mukota kapatele mashanda yaba. Lobrondo sonto kotole mekele bakapayaba. Leprondo sonto korobo shante yabo. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé rẹ, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ọ̀nà mi, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Làkàpá robo ṣáǹdẹ̀ wa. Ní orúkọ, whatever thing that is not God in my life that holding me down to move forward, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Ní orúkọ Jésù, kó parẹ́. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀. I begin to ask the Spirit of God to descend your life. Ẹ bèrè fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé yín. Ẹ bèrè fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ọ̀nà yín. Ẹ bèrè fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ọ̀nà yín gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi nígbà wà lákòókò. Ẹ rántí pé by 7 na about 3 hours maybe we want to have a program by God's grace here in London. Our program begins today, lẹ́ni, and also you can join live. I'm not encouraging those that are in London to join live. I'm encouraging those that maybe other places, like far off, you can join online by then. But in America, those in London here, if you're in the London area and you are not far, why can't you go just come to the venue? And I told you what we're going to do. Onífẹ́ ká ṣe ni pé ohun tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run kó ṣe fún yín, ẹ kọ sílẹ̀. Ok, ẹ wá fi sínú envelope wa, ẹ wá kọ orúkọ yín sí. Ẹ mú kíní ẹ wá, a máa gbà á, a máa jọ gbóhùn sókè sórí ẹ̀ ní. Tá a bá parí àdúrà, a máa fi lé yín lọ́wọ́. Mò ń wo àwọn míì tó gbà máa wálé ni mi wà lọ́la, mi ì bá ṣe fẹ́ ṣe yẹn, mi mọ bóyá mo ṣàmọ̀ pé a máa gba lẹ́tà yẹn, mo ti máa dá padà. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ sì wà, tó ohun tó kọ, ọ̀run yóò mú lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Bó bá ṣe gbà á, bí ọ̀run yóò ṣe gbé lé ọ lọ́wọ́ nìyẹn. Bí agbára àjíǹde yóò ṣe gbé fún ọ nìyẹn. Torí pé kò sóhun tó fẹ́ kọ́ ń bẹ̀ tẹ́ pé ó ba Ọlọ́run lẹ́rù. There is nothing that you want to write down tó máa shock Ọlọ́run. Kó tó kọ́, ó ti mọ̀ ọ́. Kí èèyàn tó béèrè, ó mọ̀ ìpè, ó mọ̀ tí n téèyàn béèrè. So nothing move him, nothing shake him, because gbogbo gbogbo níwájú ẹ̀ ló wà báyìí. Kó tó sọ, kó tó béèrè rẹ̀, Ọlọ́run ti mọ gbogbo ẹ̀. He has known everything. So kò sóhun tí èèyàn fẹ́ gbé wá síwájú ẹ̀. Èmi mo lè máa ronú pé tẹ́ni báyìí bá béèrè nǹkan báyìí, bá mo ṣe wá fẹ́ ṣe, èmi lè ṣe yẹn. Ṣùgbọ́n kò ń ṣe Ọlọ́run yìí, kò ń ṣe ọba tó pọ̀ nípa tagbára, kò ń ṣe ọba tó ní agbára lórí ogun yẹn tí ohun tẹ́fẹ́ béèrè yóò bà lẹ́rù. Nothing will fear him, nothing will move him. Ẹ pe orúkọ Jésù. Títóbi rẹ, Olúwa fi hàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi títóbi rẹ hàn nínú ayé mi. Bó o ṣe tó, ẹ pe orúkọ Jésù. Olúwa fi hàn lórí iṣẹ́ mi. Wọ́n tó tóbi, tó tóbi ju gbogbo òrìṣà lọ, wọ́n tó tóbi gbogbo ìgbèkùn òkùnkùn lọ. Let show your supremacy over my life. Ẹnìkan lánàá gbàdúrà. Ọlọ́run, bó o ṣe tó, fi hàn nínú ayé mi. Bó o ṣe tó lórí iṣẹ́ yìí, ní orúkọ Jésù, fi hàn. Ẹ sọ́ dàdúrà. Olúwa, bó o ṣe tó, lórúkọ Jésù, kó bẹ̀ sí farahàn. Olúwa fi títóbi rẹ hàn ní ọ̀nà mi gbogbo. Ẹ sọ́ dàdúrà. Ọba tó pọ̀ nípa tágbára, àyà yàbá bó so tó yàbá. Olúwa fi títóbi rẹ hàn nínú ayé mi lónìí. Olúwa fi títóbi rẹ hàn nínú ayé àwọn ọmọ mi. Ẹ sọ́ dàdúrà. Ọba tó pọ̀ nípa tágbára, ó fi títóbi rẹ hàn nínú ayé mi ni o. Olúwa, ó fi títóbi rẹ hàn nínú ọ̀nà mi ni. Let God to show his power. Olúwa fi títóbi rẹ hàn. Gbogbo ìjì ogun, gbogbo ìjì alágbára, kó bẹ̀ sí fọ́ dànù ní orúkọ Jésù, kó bẹ̀ sí bàjẹ́. Somebody prayed. Ẹnìkan gbàládùá. Títóbi rẹ, Olúwa, fi hàn nínú ayé mi. Títóbi rẹ, Olúwa, fi hàn nínú ilé mi. Títóbi rẹ, Olúwa, fi hàn nínú ayé àwọn ọmọ mi. Títóbi rẹ, Olúwa, ní orúkọ Jésù, bó o ṣe tó, Olúwa fi hàn lónìí nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa fi tóbi rẹ hàn. Olúwa fi tóbi rẹ hàn. Olúwa fi tóbi rẹ hàn ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, ẹ pe orúkọ Olúwa, mú mi bọ́ kúrò nínú ìgbèkùn. Mo ṣe gbọ́ mo December, ìmọ̀ kan tó associate mọ́ December. Ìmọ̀ kan tó connect mọ́ December, December. Bóyá December ni o ti ń láti December ni. Ṣùgbọ́n mo fẹ́ kó Olúwa mú mi kúrò nínú ìgbèkùn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀ nínú ìgbèkùn, ìgbèkùn ìdíwọ́, ìgbèkùn àṣetì. Ẹ tú mi sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pẹ̀tẹ́gbára, ẹ tú ayé mi sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Ẹ mú mi kúrò nínú ìgbèkùn, gbogbo ìgbèkùn òkùnkùn, ẹ mú mi kúrò ní orúkọ Jésù. Gbogbo ìgbèkùn ọ̀tá, ẹ mú mi kúrò. Ask the Lord to set you free from that bondage ní orúkọ Jésù. Ní kó Olúwa já mi nídè kúrò nínú ìgbèkùn, ìgbèkùn gbèsè, ìtìjú, àṣetì. Ask the Lord to set you free. Ẹ mú ayé mi kúrò nínú ìgbèkùn. Àwọn Ọlọ́run lánàá ó gbàdúrà o ní orúkọ Jésù. Ẹ mú ayé àwọn yẹn kúrò nínú ìgbèkùn. Ìwọ ìgbèkùn òkùnkùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ìgbèkùn ìtìjú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ìgbèkùn àṣetì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ìgbèkùn àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ já lórúkọ Jésù. Can you lift your voice? The Lord God of heaven to set your life free from every bondage of darkness. Olúwa mú mi kúrò nínú ìgbèkùn. Ẹ mú mi kúrò nínú ìgbèkùn àṣetì. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ó bá pé Jésù mi tó wà sẹ́ ní orúkọ Jésù. Olúwa mú mi kúrò nínú ìgbèkùn. Ọba tó pọ̀ nígbà tágbára. Olúwa mú àwọn yẹn kúrò nínú ìgbèkùn. Gbogbo ìgbèkùn ìdíwọ́, àrọ́mọbí o, ní orúkọ Jésù. Olúwa mú ọ kúrò nínú ìgbèkùn. Gbogbo ìgbèkùn gbogbo. I want to set you from every bondage. Ẹni tó bá ti sọ ọ́ di òmìnira, ó máa dòmìnira o. Olúwa mú mi kúrò nínú ìgbèkùn. Gbogbo ìgbèkùn ìtìjú ní orúkọ Jésù. Gbogbo ìgbèkùn ní ẹbí àyàbàyàbà, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ní orúkọ Jésù. Làtètè lèbo ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wá, ọwọ́ agbọ́ Ọlọ́run kó mú ọ kúrò nínú ìgbèkùn. Gbogbo ìgbèkùn táyé bá ju ayé rẹ sí, agbára jíǹde kó mú ọ kúrò. Agbára jíǹde kó mú ọ kúrò. Agbára jíǹde kó mú ọ kúrò. Ọmọ rẹ kó kúrò nínú ìgbèkùn lórúkọ Jésù. Ẹ kúrò nínú ìgbèkùn. Ẹ kúrò nínú ìgbèkùn. Ẹ kúrò nínú ìgbèkùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àpèmọ́ra ni tèmi dire tiẹ̀ dire lónìí. Tí ma oríire lérò orí mi o, oríire mi gbọ́. Oríire, oríire lórí mi o, oríire. Orí bẹ́ẹ̀ fún ayé rẹ ni mò ń wíṣẹ́. Oríire nínú ọdún yìí, ó yá gbàre rẹ ni. Oríire nínú àdúrà yìí, ire rẹ kó wá. Oríire, oríire lórí rẹ ò sá. Ayayayaya, oríire rẹ lórí wa o. Oríire, ayọ̀ rẹ kó dé, ó yá kó dé kankan, ayé kó bọ̀ ọyọ̀sẹ̀. Oríire lórúkọ Jésù. Oríire, oríire ò ní gbàbọ̀dì. Ó yá, ó yá, ó yá o. Oríire, oríire rẹ lórí rẹ ò sá. Oríire láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, oríire tọmọtọmọ ni mo wí lórúkọ Jésù sẹ́ o. Oríire, oríire ò ní gbàbọ̀dì. Ó yá, ó yá, ó yá. Oríire àndàdàdàdàdàdàdà lórúkọ Jésù. Oríire, oríire rẹ lórí rẹ o. Oríire, kéèkì ayọ̀ rẹ ò ní bàjẹ́ o. Oríire, kéèkì ọjọ́ ayọ̀ rẹ kò ní bàjẹ́. Oríire, oníkéèkì ayọ̀ rẹ kò ní bàjẹ́ sẹ́. Oríire, wàá rí kéèkì náà gé. Óyá, óyá o. Oríire, oríire ò ní burú. Óyá, óyá, óyá. Oríire, óyá kó rí bẹ́ẹ̀ fàyè ọmọ rẹ ni. Oríire, kó rí bẹ́ẹ̀ fàyè ọkọ rẹ ni. Oríire, lórúkọ Jésù. Oríire nínú ọdún yìí ni mo wí sẹ́. Oríire nínú oṣù yìí, ayé rẹ kó gbà. Oríire, oríire lórí ìwà òsà.
Dé bàbá orí rere. Ìbùkún rẹ kó wọlé wá, kó wọlé wá, kó wọlé wá, kó rí rere. Ẹni ayọ̀ káyé kó tẹ̀ fún ọ. Ẹni ayọ̀ káyé kó tẹ̀ fún ọ. Óyá óyá, orí rere lórí rẹ ò sá. Gbogbo ìgbà òkú kó fọ́ dànù. Orí rere. Gbogbo ìgbà òkú kó fọ́ dànù. Orí rere. Gbogbo ìgbà òkú kó fọ́ dànù. Orí rere. Orí rere lórí wa o. Orí rere. Orí rere lórí wa o. Orí rere. Orí rere lórí wa o. Orí rere. Pé orí rere lórí rẹ o. Orí rere. Orúkọ gbàgbọ́dé orí rere lórí rẹ o. Orí rere. Ah, orí rere lórí rẹ o. Ó màmá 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 màmá. Orí rere lórí rẹ o sẹ́. Orí rere. Orí rere lórí rẹ o. Orí rere. Gbá orí yẹn mú, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Ayi ma sọ́ndà ní mo sára ọ̀tá. Gbogbo alágbá tó fẹ́ porí rẹ̀ ń bì. Ọ̀run yí dànù. Lórúkọ orí rere lórí ẹ̀. Orí rẹ̀ ò gbúdọ̀ kàgbákò. Ìkàpà ọwọ́ ayé ò gbúdọ̀ ká orí yẹn. Ìlíàmà ó ṣàtà. Orí yẹn ò gbúdọ̀ gbọ́ ibi. Ní orúkọ Jésù. Ọfà òkùnkùn ò gbúdọ̀ bá orí yẹn o. Ọfà òkùnkùn ò gbúdọ̀ bá orí ẹ̀ yẹn. Làbá làmàtó torí ẹ̀ bá. Ṣòtórí mi ṣe ń torí mi ṣe ń tiẹ̀. Lobrando montariba. Anda ni mo perusa ke. Orí ẹ lórí rẹ lónìí. Orí ẹ lórí ayé ọmọ rẹ lónìí. Ànànàmbà kò ṣètò yàrá. Ọwọ́ olóore kò kàn án. Orí ẹ lórí rẹ. Orí ẹ lórí rẹ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mo ní mi nígbà wà lákòókò. Remember, this is the first Saturday of the month. Ìwọ tó bá ní ẹ̀rí, ó máa mi mọ bí mo ṣe lè ṣe tẹ́ pé mo lè gbé phone call yẹn. I don't know. Except you text me. Tẹ bá tí bá ní kí n gbé, because I'm using that line for the phone line. Mi mọ bí mo ṣe lè ṣe except okay, except okay, if I switch this one to this and that. Okay, if you have any testimony, you can just text. If you have me, if I can, because remember, a ṣì ní meeting ní ìrọ̀lẹ́ by in about few hours now. So I want you to get ready for that also. But if you have any testimony, ní ẹ̀rí, I told us we can give any testimony anytime. So you just text me you have a testimony, so I know, so I can know how to arrange things now. Ẹ ká porúkọ Jésù, orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Gbogbo àgbọ̀dè táyé fi ń lọ̀ ọ́, ó yá kọ̀ lónìí. He said, can two work together? Ẹni tó rí ẹ gbà, ohun tó rí ẹ gbà, orí ẹ gbà lẹ́ni, orí ẹ gbà ni o. Orí mi kọ àṣetì lónìí. My life rejected. Nínú orí mi kọ àṣetì lónìí. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ orí mi kọ àṣetì lónìí. Àìrọ́mọbí yẹn táyé fi ń lọ látijọ́ yẹn. Ìtìjú táyé fi ń lọ látijọ́ yẹn. Sọ pé kórí ẹ kó bẹ̀ sí kọ̀. Orí mi kọ̀ lónìí. Ayé mi kọ̀. Ayé àwọn ọmọ mi kọ̀. Ẹ sọ́dàdúà. Orí mi kọ̀. Orí mi kọ̀. Orí mi kọ̀. Orí mi kọ̀. Ní orúkọ Jésù. Orí àwọn èèyàn yìí kò kọ̀. Ayé yìí kò kọ̀. Ayé ọmọ yìí kò kọ̀. Èlàmà na masantiabo. Mayoko pranda satayaba. Latikelemo shandiabo. La prendo shintelebo. Ẹ pọ orúkọ Jésù. Orí yín kò kọ̀. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Orí yín kò kọ̀. Ní orúkọ Jésù. Ayé yín kò kọ̀. Ní orúkọ Jésù. Orí yín kò kọ̀. Ẹ sọ́dàdúà. Àyàmànú sàtáyàbà. Orí yín kò kọ̀. Ní orúkọ Jésù.